Ẹ bá wa tẹ̀ kó go viral. Asọ́sẹ̀ a ní àṣírí àwọn amòṣèkà, àwọn amòkùnṣèkà nílẹ̀ káàrọ̀ òjìrè, àṣírí wọn ò ní bò. Ṣé wọ́n rò bóyá ó máa bò ní? Kò ní bò. Àṣírí yín ò ní bò. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó, tẹ́ fẹ́ máa fi ẹ̀mí àwọn èèyàn, tẹ́ fẹ́ máa fi ní ọlá, tẹ́ fẹ́ máa fi ní owó, àṣírí yín ò ní bò. Bẹ́ẹ̀ ni, àṣírí gbogbo yín ò ní bò. Àṣírí yín á bẹ̀rẹ̀ sí ní máa tú ni. Ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, ìdí kan pàtàkì tí wọ́n fi wá kí ìlú ẹkùn ṣiṣẹ́, àṣírí wọn ti ń tú. Ẹ bá wa gbọ́ lé share button, ẹ share, ẹ share, ẹ jẹ́ kó kàn wọ́n lára, kó kàn gbogbo àwọn alábàáṣiṣẹ́ wọn, kó kàn wọ́n lára, kí wọ́n mọ̀ pé ohun tí wọ́n ń bò ní kọ̀rọ̀, gbangba báyìí ní lójú ọmọ aráyé. Àwa dẹ̀ sọ, a ní bo àṣírí yín sẹ́, a máa máa tú àṣírí yín síta ni, nítorí pé àwọn kan ló máa ń rò bóyá President Bola Ahmed Tinubu ní ìṣòro orílẹ̀-èdè káàrọ̀ òjìrè tí àwa yìí. A máa ń rò bóyá òun ní problem wa. The main fact is that òun ṣe President Bola Ahmed Tinubu kọ́ ni ìṣòro wa. Ẹ já bí àwọn gómìnà wa now. Ká tó wọnú ètò lọ, ẹ bá wa share, ẹ máa rí ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, nítorí ká máa béèrè béèrè lọ́wọ́ ara wa. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ, ẹ máa rí pé bẹ́ẹ̀ yẹn náà ló ṣe rí. In the first place, ẹ bá wa share. Ọwọ́ tí ẹ fi tẹ̀ ní fi gbọmọ sí. Ẹ share ẹsẹ̀, mo ní kẹ́ share, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Yes, àsìkò ti tó. À ń bẹ̀rù wọn ní tẹ́lẹ̀, àsìkò ti tó tá à ní bẹ̀rù wọn mọ́. Yes, à bẹ̀rù wọn mọ́. Ohun tó wọ́n bá fẹ́ fi ọmọ káàrọ̀ òjìrè rọ, ẹ jẹ́ kí ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé kókó wá fi wá rọ. Mo ṣàmù pé wọn ò lè lágbára ju Ọlọ́run lọ. Bí wọ́n lágbára ju àwa mẹ̀kúnnù lọ, ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ̀ ní lágbára ju Ọlọ́run lọ. Ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá sórí ìpẹ́ ààyè. Yes, ẹ bá mi share ètò iṣẹ́. Mo ní ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí Ọlọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Tẹ bá rò bóyá ẹ ní agbára jù wá lọ, ẹnìkan wà tó tún ju ẹ̀ náà lọ. Ta ni ẹni? Kò ń ṣe ọmọ ènìyàn, Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba jù yín lọ, nítorí pé ẹ jókòó, ẹ jókòó, ẹ bẹ̀rẹ̀, gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní da ilẹ̀ káàrọ̀ òjìrè, ẹ bẹ̀rẹ̀ sí ní dàrú, nítorí pé ẹ fẹ́ nọ́lá, ẹ fẹ́ náwó ju brigade lọ. Now, gbogbo kùsà, gbogbo àlùmọ́nì tí wọ́n wà ní Òkè Ògùn axis, ẹ jọ̀ọ́, ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, kí lẹ mọ̀ sí? Kí ni ohun tí ẹ mọ̀ ń pa kùsà tí àwọn Fúlàní ń wà ní Ṣakí area throughout the Ọ̀yọ́ State? Kí ni ohun tí ẹ mọ̀ sí? Ẹ fẹ́ sọ fún wa pé ẹ mọ̀ ń pa ẹ̀. Now, àṣírí kan tú ní bí oṣù bíi 4 5 sẹ́yìn, tí ìbá ní ṣe mistake, torí pé a ṣe program náà nípa ètò ọ̀rọ̀ yẹn gbà yẹn. Wọ́n mú about six truck tí ó ń kó kùsà tí wọ́n wà ní Ṣakí, táwọn Fúlàní wà Ṣakí, wọ́n ń kó lọ. Wọ́n mú truck, gbogbo àwọn truck yẹn, wọ́n mú wọn ní Ìlọrin lọ́jọ́ náà lọ́hùn, nípasẹ̀ pé àwọn kan fún Minister of Mineral Resources lọ́wọ́. Ẹ jọ̀ọ́, kí ni ohun tí ẹ mọ̀ sí, ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé? Torí pé tó bá tó àsìkò, gbogbo yín lẹ máa gbogbo ohun tí ẹ sì tí ló fi jó, gbogbo ẹ̀ ló ti ń tú sí. Tó bá dẹ̀ tó àsìkò, a máa bí yín. Lára ìbéèrè tí a máa bí yín láti ń bí yín sí: kí ni ohun tí ẹ mọ̀ sí truck mẹ́fà tí wọ́n fi kó lára ìkan lára àwọn mineral resources wa? Kí ni ohun tí ẹ mọ̀ ń pa truck mẹ́fà tí wọ́n mú ní Ìlọrin pẹ̀lú àwọn Fúlàní tí àwọn kan bẹ́ẹ̀ lùgbó lára àwọn tó wa truck yẹn? Kí ni ohun tí ẹ mọ̀ sí? Ó túmọ̀ sí pé ẹ̀ ń ta, ẹ wà lára àwọn tó ń ta ọmọ Yorùbá fún Fúlàní. Yes, ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, a bẹ̀rù yín mọ́, a ti pọ́n yín létó, a bẹ̀ yín, àrò yín, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ nọ́lá ju brigade lọ, ẹ fẹ́ náwó ju brigade lọ, ẹ wá fi life and property ọmọ káàrọ̀ òjire, ẹ fi ń gbájú ká òṣèlú. Kò wá ń ṣe òṣèlú kọ́ ló ń play o, kò ń ṣe òṣèlú kọ́ ló ń play. Ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n mọ̀ sí bí wọ́n ṣe ń wakùsà, bí àwọn Fúlàní ṣe wá ń wakùsà ní ìlú Ọ̀yọ́. Yes, ẹnjìníà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ mọ̀ sí gbogbo atrocity tí wọ́n commit ní Ọ̀yọ́ State, gbogbo ẹ̀ lẹ mọ̀ sí. Tí ẹ bá mọ̀ sí, kí nìdí tí ẹ fi jẹ́ kí ìrù ẹkùn ṣiṣẹ́? Kí nìdí tí ẹ fi ń gbógun tako ìrù ẹkùn? Kí nìdí tí ẹ fi ń gbógun tako ìrù ẹkùn? Kí nìdí tí ní 4 days ago, kí ni ohun tí ó fà á tí olóyè Dr. Adéyẹmọ Ìgbòho Ṣà tí wọ́n fi ń lọ Ṣakí, same day yẹn ẹ lọ declare curfew? Kí ló fà á? Àní àṣírí yín tẹrù bóyá ó ń bò sẹ́, àní kò ní bò, àṣírí yín máa máa tú. Yes, lọ́jọ́ kìíní àná, à ń sọ, a ní ẹnjìnà Ṣèyí Mákindé mọ̀ sí ọ̀rọ̀ attack ilé bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Ṣà. Àwọn kan sọ pé kò possible, kò possible, kò possible. Ẹnjìnà Ṣèyí Mákindé, ọgbọ́n tí wọ́n fi ń play, tí wọ́n fi ń deceive àwọn èèyàn, ó wà lórí wọn. Tẹ́ bá rántí ìgbà tí Very Dark Man dé tó wá ṣe protest ní ìlú Ìbàdàn, ẹ rí i pé Ṣèyí Mákindé jáde síta, wọ́n ń defend ẹ, àwọn náà nọ́mọ tiwọn ẹ kìíní kan, ó ṣáà sọ̀rọ̀ tó dùn. Wọ́n á dé of the day, gbogbo bí ẹ ṣe ń ṣe ní kọ̀rọ̀, bẹ́ẹ̀ ń ṣe ní gbagba, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ gbogbo ọmọ aráyé, àfọwọ́n tí ò bá fẹ́ sùn tọ́, bóyá wọ́n ṣì ń bẹ̀rù yín. And this is the right time, bóyá ìkúkú pa gbogbo wa kẹ́kọ̀ọ́ sun wa jẹ. Yes, kí ni ìdí pàtàkì tí ẹ fi ní ẹ ní support Ìrù Ẹkùn kó ṣiṣẹ́ láti lè fi rescue àwọn ọmọ tí àwọn agbésùmọ̀mí tí wọ́n kó láti going to 2 months now, over a month now? Kí ni ohun tó fà á tí ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n fi kọ̀, tí wọ́n fi ṣiṣẹ́ pa ẹ̀? Yes, a máa question yín. Ẹ bá wa share ètò iṣẹ́, ẹ bá wa share, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó kàn wọ́n lára, nítorí pé this is the right time tí a gbọ́dọ̀ béèrè. Fúlàní ò ní wá gé mi lórí kémi tó béèrè lọ́wọ́ yín. Báwo lẹ ṣe fẹ́ lẹ ṣe ń ṣe ẹ̀mí wa? Yes, nítorí pé ojúṣe yín ni. Ẹ dẹ̀ ti fail wa. Nígbà tí ẹ fail wa, tí ẹ lè protect wa, àwa tún ní pé òkè o, a ní ohun tí a lè fi protect ara wa látàrí ìrànlọ́wọ́ kan tí President Bola Ahmed Tinubu tí wọ́n ṣe fún wa. Tí President Bola Ahmed Tinubu tó bá jẹ́ pé inú wọn ń dùn bí wọ́n ṣe ń pa ọmọ káàárọ̀ òjíire, wọn ò máa ní fọwọ́ sí Ìrù Ẹkùn. Ẹ jẹ́ ká bira wa léèrè, ṣé wọ́n máa fọwọ́ sí Ìrù Ẹkùn ni? The answer is no. Wọn ò lè fọwọ́ sí Ìrù Ẹkùn. Kódà wọn ò lè pe bàbá wa Olóyè Adéyẹmọ Ìgbòho Ṣà kí wọ́n pè wọ́n wálé wípé, "Ẹ pé ọmọ mi Olóyè Adéyẹmọ Ìgbòho Ṣà, ẹni kó máa bọ̀ nílé." Ẹ rántí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a ti tàùn sí President Bola Ahmed Tinubu before the election wọn. Yes, ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti tàùn sí wọn, ṣùgbọ́n nítorí pé President Bola Ahmed Tinubu wò pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí ọmọ ẹlòmíì, ọmọ ẹni ò dẹ̀ kí ń burú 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 kí wọ́n lè fẹ́kùn pajẹ. Bàbá ní, "Ẹ bá mi pe Sunday Adéyẹmọ Ìgbòho Ṣà, ẹni kó máa bọ̀ lé, ọmọ mi ni." Ìgbà tó dẹ̀ délé, bàbá béèrè ọ̀nà wo la lè gbé ọ̀rọ̀ ètò ààbò gbà, ṣùgbọ́n tí ẹ bá ti fẹ́ ṣe o, àwọn Fúlàní tó wà ń gbòòrò tí wọ́n ń ṣe business wọn jẹ́jẹ́, tí wọ́n ò dà lóru, ẹ má fọwọ́ kàn wọ́n, ẹ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n àwọn tó ń wà núgbó wa yẹn, tí wọ́n ń ṣe ṣekúṣe, tí wọ́n ń ṣe lè tó wù wọ́n, ẹ bá wa flush wọn. Ó wá jẹ́ ohun ìyàmílẹ́nu fún mi wípé àwa gbé nǹkan tá à ń sọ àgbèdè state gangan tí nǹkan ń pa lára. Àwọn gómìnà kan wá ní àwọn ò fẹ́ nínú state wọn, tí ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé dẹ̀ jẹ́ number one gómìnà tí wọ́n reject program tí a sọ yìí. Ṣùgbọ́n bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, Ìrù Ẹkùn, ohun tí Ọlọ́run ti náwó sí ni, ohun tí àwọn onílẹ̀ ti náwó sí ni. Ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ní mo wá kí ẹ rántí wípé ẹnìkan wà tó ní agbára jù yín lọ. Ẹ̀yin ju ẹ rò bóyá ẹ ní agbára ju àwa mẹ̀kúnnù lọ́sìn. Ẹ̀ ń ṣe wá bó ṣe wù wá, ẹ̀ ń ṣe ẹ̀ sọ́rí, ẹ̀ ń ṣe wá bó ṣe wù yín, ẹ̀ ń fi wá, ẹ̀ fi wá ń kutu ìtú ìtú oríṣiríṣi lẹ fi ẹ̀mí wa lẹ fi ń pa. Ṣùgbọ́n mo wá kẹ́ ẹ rántí o, ẹnìkan wà tó ju ẹ̀yin náà lọ. Ta ni ẹni? Ọlọ́run Ọba adẹ́dá aṣẹ̀dá. Tí ẹ bá rántí ọwọ́ ẹni tí ẹ ti gba ipò, Gómìnà Ajímọ̀bí, wọ́n lo ipò agbára yẹn gbà yẹn, wọ́n lò ó bẹ́ni pé wọn ò ní kú mọ́. Yes, wọ́n lo ipò agbára yẹn, wọ́n lò ó bẹ́ni pé wọn ò ní lọ mọ́. Wọ́n wá kẹ́gbẹ́ kaná tí títì kan wà, ṣé mọ̀pó ni títì tá à ń sọ̀rọ̀ nípa yẹn wà, Zina Bọ̀ǹpó Ìbàdàn, títì yẹn wà, kò sí ẹnikẹ́ni tó lè gba títì yẹn yàtọ̀ sí Gómìnà Ajímọ̀bí nìkan. Ẹ jọ, ṣé Gómìnà Ajímọ̀bí tún lè dìde lẹ́nu kí wọ́n tún máa gba the same, kí wọ́n tún máa rìn lójú títì tá à ń sọ̀rọ̀ nípa yẹn? The answer is no. Kí ni Adẹ́dá ti jẹ́wọ́ fún? Adẹ́dá ti jẹ́ kó yé wípé arákùnrin, mo jù ẹ́ lọ, èmi mo dá ẹ. Òun ni mo ṣe ń sọ wípé ẹnìkan wà tó ju Ṣèyí Mákindé lọ, gómìnà Ọ̀yọ́ State, tó ṣe pé nígbà tó bá gbé iṣẹ́ ọwọ́ ẹ̀ dé, ẹni tó bá rántí ikú former governor kan ní Ondo State, Gómìnà Olúṣẹ́gun Àgàgún, èèyàn máa tẹ ilé ayé ẹ̀, èèyàn máa tẹ̀ jẹ́jẹ́. Èèyàn tó bá rántí ikú ẹ̀, mi ìmọ̀ bóyá ẹ̀yin tẹ wà lórí ètò pẹ̀lú mi, bóyá ẹ ṣì rántí ikú, kí lorúkọ bàbá yẹn, Olúṣẹ́gun Àgàgún. Àní ẹni tí Ọlọ́run lè mú, Ọlọ́run ò tí ì dá sẹ́. Ẹni tí Ọlọ́run lè mú, Ọlọ́run ò tí ì dá. Nígbà tí bàbá yẹn kú, ó tó ọjọ́ ìgbà tí wọ́n fẹ́ sin òkú Gómìnà Àgàgún, wọ́n ń gbé bọ̀. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmọ́ rẹ̀. Wọ́n ń gbé òkú ẹ̀ bọ̀, wọ́n ń gbé òkú ẹ̀ bọ̀. Àá, òkú tó padà kú lẹ́lẹ́kejì, ó tún ní plane crash. Tẹ́ bá rántí, ó ní plane crash. Kí ló wá dé táwa ń lólé ayé bẹ́ni pé àní lọ mọ́? Kí ló dé tá à ń lólé ayé bẹ́ni pé a máa gbé sílé ayé? Kí ló dé tá à ń lólé ayé bẹ́ni pé àwa nìkan lọ́lọ́run gbáyé fún? Owó wo ni Gómìnà Ṣèyí Mákindé ṣẹ̀ tún wá? Owó wo náà ṣẹ̀ tún wá tó wá di wípé torí pé ẹ fẹ́ kó àwọn kan sínú igbó kí wọ́n máa wakùsà ẹ́, àwọn yẹn náà wá ṣetán torí pé ẹ ti gbé agbára lé wọn lọ́wọ́? Alábàjọ Tẹ fi ń sọ pé ẹ jẹ́ ká ní sùúrù, a máa fọgbọ́n rescue àwọn ọmọ yẹn. Ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ gbé ọmọ tí yín kẹ́ lọ kó fún wọn, kẹ́ sọ pé kẹ́ jẹ́ ká fi ọgbọ́n, kẹ́ jẹ́ ká fi rescue wọn. Ẹ ṣe yẹn o. Gbogbo ọ̀nà lẹ́gbàá gbà ń sìn láti rope olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ṣùgbọ́n ó máa máa jó yín lọ́wọ́ ni. Ìwọ tó bá sọ pé kò fẹ́ rope olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, ó máa máa jó ẹ lọ́wọ́ ni, á máa máa gbóná mọ́ ẹ lọ́wọ́. Yes, ìwọ tí o bá sọ pé o fẹ́ rope olóyè Adéyẹmọ Ìgbòho ṣá pẹ̀lú iṣẹ́ tí bàbá yẹn ń ṣe fún ọmọ káàrọ̀ òjìrè, mo ní á máa máa jó ẹ lọ́wọ́ ni, á máa máa jó ẹ lọ́wọ́. O ò ní nísinmi ní gbogbo yín tí ẹ bá ti ń pèrò pètò láti pé kẹ́ rope ẹ, láti pé kẹ́ kó bọ̀wọ̀bọ̀wọ̀ sí lọ́wọ́. Yẹ́n, bẹ́ẹ̀ ni, ẹ ní nísinmi. Bẹ́ẹ̀ ni, ẹ ní nísinmi. Gbogbo yín tí ẹ bá ti ń pèrò pètè pèrò pé ẹ fẹ́ kó bọ̀wọ̀bọ̀wọ̀ sí lọ́wọ́ sẹ́ẹ̀, ah, eléyìí tẹ́ ṣe lọ́jọ́ kìíní àná lẹ́ máa pè. Mo ní ẹ ní nísinmi sẹ́ẹ̀, àìrójú àìráyè á máa bá gbogbo yín. Gbogbo yín tí ẹ bá ti ń fẹ́ kó bọ̀wọ̀bọ̀wọ̀ sí ọwọ́ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ, mo ní ooo, mo ní ẹ ní lálàáfíà. Gbogbo ẹnu la fi ń sọ, torí pé àsìkò ti tó, a ti respect yín tó, a pè yín lẹ́kọ̀ọ̀rọ̀, a pè yín ní baba, a pè yín. Kò sí nǹkan tá a ṣe, kò sí nǹkan tí a ṣe pé ọ̀rọ̀ ètò ààbò là ń sọ̀rọ̀ nípa yín. Ẹ má fi ọ̀rọ̀ ètò ààbò kẹwàá máa fi ṣe òṣèlú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò sí ẹ̀bẹ̀ tá a bẹ̀ yín. Ẹ kọ̀, ẹni rárá, ẹni ìwọ ẹkùn lè ṣiṣẹ́ sẹ́, ilé adé ṣiṣẹ́. Yes, kódà kẹ́ tó kúrò lórí ipò ìjọba yẹn ló ti máa ṣiṣẹ́ tí ó lè sí nǹkan kan tẹ́ máa ṣe. Yes, ẹ ní agbára o, ṣùgbọ́n mo ti sọ síwájú, Ọlọ́run adẹ́dà aṣẹ̀dá tó dá gbogbo wa sílẹ̀ ayé, ó jù yín lọ o. Ẹ lè rò bóyá ẹ ju àwa lọ, ẹ lè rò bóyá ẹ ju gbogbo orí tí ń bẹ lé Ọ̀yọ́ State lọ, ẹ ju wọn lọ o. Bí ẹ ṣe tún wá jù ọ lọ náà ni ẹ ṣe tún ju ọ náà lọ. Tọ́nà á dẹ̀ bí yín. Bẹ́ẹ̀ ni, àfi tẹ́ ẹ bá jáwọ́ nìkan, àfi tí ẹ bá jáwọ́. Gómìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, àfi tí ẹ bá jáwọ́ nìkan. Yes, àfi tí ẹ bá jáwọ́ nìkan, àfi tí ẹ bá jáwọ́ nìkan. Mo ní gómìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, àfi tí ẹ bá jáwọ́. This is the right time tí a máa máa pariwo orúkọ yín ní kọ̀ọ̀kan síta. Gbogbo yín, a máa máa pariwo orúkọ yín. Mo ní ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire, àníkẹ́ rántí sẹ́ six truck tí wọ́n fi ń kó ohun àlùmọ́nì lọ, tí wọ́n mú lé Ìlọrin, tí ó gbéra láti Ìsẹ́yìn. Ìsẹ́yìn ni wọ́n ti lọ kó. Kí ni ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, kí ni wọ́n mọ̀ sí? A ní ẹjẹ́ máa bí wọ́n sẹ́, wọn ò lè pa gbogbo wa tán. Yes, wọn ò lè pa gbogbo wa tán, wọn ò lè pa gbogbo wa tán. Yes, wọn àní wọn ò lè pa gbogbo wa tán. Ẹ jẹ́ ká bi wọ́n, kí ni ohun tí wọ́n mọ̀ sí ìṣẹ̀lẹ̀ yẹn? Gbogbo nǹkan àlùmọ́nì tí wọ́n ń wà ní Ọ̀yọ́ State, kí ni ohun tí Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, kí ni ohun tí wọ́n mọ̀ sí? Torí pé àsìkò ti tó tí wọ́n máa jẹ́jọ́. Gómìnà Ṣèyí Mákindé, kí ni ohun tí ẹ mọ̀ sí? Kí ni ohun tí ẹ mọ̀ sí ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? À ń bí àtúnpadà tó ń tó yín bí. Tí ẹ bá mọ̀ nǹkan kan sí, kí ló dé tí ẹ jẹ́ ká ṣiṣẹ́? Kí ló dé tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣá ń lọ sí Òkè Ògùn tí ẹ lọ declare curfew? Kí ló dé tí ẹ lọ declare curfew? Kí ló dé tí ẹ lọ declare curfew ní Òkè Ògùn? Bàbá mi Àkànàmàgò, ah, 100 for you, sir. Mo kí yín sir, mo kí yín sir, daddy mi dáadáa. Ń ka comment everybody, mi kàn fẹ́ reply ni, nítorí pé ẹni tí mo wá bilé ẹgbẹ́, mo wá bilé ìbéèrè yẹn, òun ló jẹ mí lógún. Wọ́n tó bá wù ẹ́ kó máa kó bú mi, tó bá wù ẹ́, I don't care. Ohun tí mò ń béèrè ni mò ń béèrè, nítorí pé kò sí owó kankan tí ẹnì kankan yín ẹ gbé fún mi tí mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe yìí. Bàbá mi, àjọ ń ṣe ni, àwa náà ń follow yín gbogbo ìgbà, àjọ ń ṣe ni sà. Kò dẹ̀ ní sún wa, kò ní rẹ̀ wá. Àwọn ọ̀tá wa ló máa sún, àwọn ló máa rẹ̀. Bẹ́ẹ̀ ni adẹ́dàá aṣẹ̀dá ó dẹ̀ máa bí gbogbo àwọn àṣekà tí wọ́n wà ní ọ̀rọ̀ insecurity nílẹ̀ Yorùbá, tí wọ́n fi life and property. Bàbá mi, ẹ má worry nípa yẹn, kò ń ṣe gbogbo kọ́ ní àkọ́ máa pariwo. Ẹ ti gbọ́ ìdí kan tàbí míì tí a kò fi ń fi a little video síta. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ń lọ, ẹ̀yin fọkànbalẹ̀, iṣẹ́ ń lọ nípa ọ̀rọ̀ national parking. Ẹ ní sùúrù, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ. A gbọ́dọ̀ máa fẹ́ gbogbo nǹkan síta, òun ṣe gbogbo kọ́kọ́ la máa fi síta tẹ́ ẹ máa rí. Mo kí yẹn káàbọ̀ sórí ètò. Ẹ máa bá wa máa share, ẹ máa bá wa máa share, nítorí pé a sì fẹ́ béèrè àwọn ìbéèrè kan sẹ́ lọ́wọ́ ẹnjìnà Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé. Béèrè ṣì pọ̀ tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ẹ bá wa share ètò yẹn, jẹ́ kó kàn wọ́n lára. Yes, àsìkò ti tó tó yẹ kí gbogbo ọmọ Yorùbá dìde. Wọn ò lè pa gbogbo wa tán. Yes, tó bá yin ilé, tó máa yìnbọn, tó bá sún wọn, wọn á fi wọn lẹ̀. Wọn ò lè pa gbogbo wa tán o. Yes, wọn ò lè pa gbogbo wa tán. Ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, tó bá jẹ́ wípé ẹ mọ̀ sí ọ̀rọ̀ insecurity tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló dé tí wọ́n gbé Gúnmi wá sínú state yìí tí ẹ lè challenge àwọn tó gbé wá? Kódà tó bá jẹ́ ẹ máa ń ṣe kinní kan lẹ́yìn olóṣèlú, tó bá jẹ́ pé opposition party Tó jẹ́ ọmọ ìyá yín ló fẹ́ ṣe campaign, ẹ máa ń ṣe kinní kan. Irú ọjọ́ yẹn, ẹ lè sọ pé kí gbogbo onímọ́tò máa ṣiṣẹ́, kẹ́ni kan máa bọ̀ ní government house. Ẹ lè sọ pé irú ọjọ́ yẹn, ẹ lè sọ pé ẹ gbọ́dọ̀ rí àwọn ènìyàn níbi campaign wọn. Ẹ lè sọ pé stadium tí wọ́n fẹ́ rent, tí wọ́n fẹ́ fi ṣe campaign náà, ẹ lè sọ pé ẹ fún wọn. Ẹ máa ń ṣe yẹn. Ṣùgbọ́n wọ́n wá ń gbé Gumi bọ̀ nípínlẹ̀ Ìbàdàn, ẹ̀ nílùú Ọ̀yọ́. Wọ́n fún Gumi ní hall tó lò. Kódà Gumi tún lo Àgídìgbò FM, ó lo Àgídìgbò FM. Ẹ ṣé gan ni sà, bàbá mi Olúmídé, mo kí yín sà. Ẹ ṣé, ẹ ṣeun sà, ẹ ṣé sà, ó yé àwa náà sà. Now, wọ́n gbé Gumi wá sí ìlú Ọ̀yọ́ tí ń ṣe ìlú Ìbàdàn. Gumi wá successfully, tí ẹ̀yin fúnra ara yín, ẹnjìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, tí ẹ̀dẹ̀ mọ orú ènìyàn tí Gumi jẹ́, wípé ibi tó bá ti wá sí ibẹ̀ òun ní àlàáfíà. Gumi dẹ̀ wá sí ìlú Ìbàdàn. Ẹ ti gbọ́ o wípé ó ń bọ̀, gbogbo ala ti gbọ́ pé Gumi ń bọ̀. Ó wá yà mí lẹ́nu pé ẹ jẹ́ kó wá. Ẹ wo ọ̀pọ̀ èrò tó jókòó sí inú hall tí wọ́n lò lọ́jọ́ yẹn. Agídìgbò FM tó promote ẹ̀, tó promote program yẹn, ó wà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àwọn ilé onílé kan tí àwọn kan tí wọ́n rent, tí àwọn ajínigbé kan rent lọ́wọ́ àwọn onílé kan, ẹ máa lọ bí ilé yẹn wò, ẹ máa lọ bí wò. Ṣùgbọ́n hall tí Gumi ti wá ṣe meeting, ẹ máa tí ì rí bí wò. Ṣe ti wá rí pé a ní ìbéèrè tá a máa béèrè lọ́wọ́ Mr. Governor? Ṣé ẹ̀ ń sọ fún wa pé ẹ mọ̀ sí ni? Tí ẹ bá mọ̀ sí, kí nìdí tí ẹ fi ṣe kinní yẹn fún Gumi náà? Yes, kí nìdí tí ẹ fi ṣe kinní yẹn fún Gumi, tí ẹ fi ṣiṣẹ́ yẹn fún? Ẹ bá mi ṣe ètò iṣẹ́, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Yes, ẹ jẹ́ kó kàn wọ́n lára, nítorí pé àsìkò ti tó tí a máa bí wọ́n. Àsìkò ti tó tí a máa bí wọ́n. Sunday Igboho Adéyẹmọ, bàbá dáadáa, wọ́n náà wọn ò béèrè owó lọ́wọ́ yín. Ẹ kọ̀ fún wọn láàyè kọ́ wọn lọ rescue àwọn ọmọ yín. Gbogbo ẹ ṣe rí ohun tí ẹ̀yin kan ò mọ̀ sìn, ẹ̀yin olólùfẹ́ wa kan, ohun tí ẹ mọ̀ ni pé gbogbo ilé tí Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n ń ṣe yìí, wọ́n kàn jẹ́ ẹnìkan tó pé wọ́n nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ yìí, wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ tó ṣe pé agídí ni wọ́n ń lò. Àṣírí tí ẹ máa gbọ́ lẹ́nu mi ni pé wọn ò yọ̀ǹda wọn o, ààrẹ nìkan ló yọ̀ǹda wọn o. Ẹ lè má believe mi, ṣùgbọ́n ó yé mi. Tí ẹ bá dẹ̀ believe mi, mo gbà. Ṣé ní gbogbo ohun tí bàbá mi gbà mí, ẹ kábíyèsí ọba ìlú kan, Adéyẹmọ Ìgbòho ṣà, gbogbo ohun tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́, agídí pé wọ́n nífẹ̀ẹ́ wa ni wọ́n tì sí. Wọ́n dẹ̀ ń ṣọ́ bàbá tọwọ́ tẹsẹ̀, ṣùgbọ́n tọ́ba nìkan mẹ́ni ó ṣe wọ̀rìṣà. Ṣe rí òfo lẹ́ máa mú. Bẹ́ẹ̀ ni, gbogbo yín tí ẹ bá gbé ọwọ́ kọ́wọ́ this time around, ẹ fọwọ́ ara yín, ẹ fi ṣe ra yín ni o. Bẹ́ẹ̀ ni, ẹ fi ọwọ́ ara yín, ẹ fi ṣe ra yín. Ìmọ̀ yín this time around, gbogbo bí ẹ bá ṣe ń gbé lá máa dasán. Yes, gbogbo bí ẹ bá ṣe ń gbé ni a máa di asán. Gbogbo bí ẹ bá ṣe ń gbé, eléyìí tẹ́ wá ṣe lílé ní sókà lọ́jọ́ kìíní àná lẹ máa pè é. Eléyìí ti yàtọ̀, eléyìí ti yàtọ̀, because ọjọ́ mélòó gan, gómìnà Olúmọ̀ Ẹ̀rọ Ṣèyí Mákindé, ọjọ́ mélòó lẹ fẹ́ lò nílé ayé tẹ́ ń wo wọ ẹ̀wù erin? Ọjọ́ mélòó la fẹ́ lò nílé ayé? Ọjọ́ mélòó náà ni? Ta ló mọ ọjọ́ tọ́lọ́jọ́ máa dé? Àbí ẹ̀yin rò bóyá ẹ ti ra ayé gbé ní pé ẹ lè lọ mọ́? Kò sẹ́ni tó ń ra ayé gbé tí ò ní lọ mọ́, kò sí. Tó bá jẹ́ kó possible ni, bàbá Sàràkí ò ní lọ. Báwọn yẹn ṣe ní agbára tó, wọ́n ṣe lo agbára yẹn tó, ìgbà tọ́lọ́jọ́ dé ńkọ́? Yes, ìgbà tọ́lọ́jọ́ dé ńkọ́? Òfò, asán lórí asán, òfo lórí òfo, asán lórí asán. Kí là ń lé gan? Kí ló wà ní ọ̀rọ̀ ilé ayé yìí tó wá di pé ká wá máa fi ẹ̀mí àwọn ènìyàn, ká máa fi lé owó, ká máa fi lé the richest man? Kí là ń wá? Mélòó náà la fẹ́ ná nínú owó òun? Ọjọ́ tá bá kú, èló la fẹ́ mú lọ? Èló la fẹ́ mú lọ? Tó wá di wípé a wá sọ ẹ̀mí àwọn èèyàn di ẹ̀mí tí wọ́n fi ń bá ẹranko dá, tí wọ́n fi ń bá ẹranko lò papọ̀. Ẹ̀yin àti ẹranko, ẹ wá ní àjọsọ papọ̀, ẹ wá fi àwọn ọmọ ìyá yín kalẹ̀. Gómìnà Olúmọ̀ọ́rọ̀ Ṣèyí Mákindé, ẹ jáwọ́lé àpótí òyò. Gbogbo ojú ti wà lára yín. You may not know, gbogbo ojú ti wà lára yín. Yes, gbogbo ojú ti wà lára yín, gbogbo ojú ti wà lára yín. Àní gbogbo, gómìnà Ṣèyí Mákindé, àní gbogbo ojú ti wà lára yín. Ah, ṣe rí nípa ibi tẹ́ ti sọ̀rọ̀ yẹn, bàbá mi Olúmídé, ṣe rí ibi tẹ́ ti sọ̀rọ̀ yẹn, ó nídìí tí bàbá fi ní pé kọ́ máa post fídíò kọ̀ọ̀kan. Ó nídìí. Bẹ́ẹ̀ ni, ẹ fílẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ̀mí ní lè ṣàlàyé ìdí yẹn. Ó nídìí, ó nídìí táwa gan dẹ̀ support ẹ̀, but kò lè jẹ́ everything, but èlétù yẹn ó nídìí. Jẹ́rí kí bandit máa monitor Movement yẹn jù bẹ́ẹ̀ lọ, asán lórí asán ni. Ẹni kí àwọn ọmọ wa jáwọ́, táwọn ọmọ wa bá ti jáwọ́, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ Fúlàní. Ẹ pé ẹnjìnà Olúmọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni kó jáwọ́. Tó bá ti jáwọ́, yes, tí ò torí kùsà mineral resources tí wọ́n fẹ́ wà, tí wọ́n ò torí yẹn, a ní six truck tó ń mú ní ìlú Ìlọrin níbi oṣù bíi 4 sí 5 sẹ́yìn. Ṣé gómìnà Olúmọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ṣé wọn ò mọ̀ ń pa ẹ̀ ni? Truck tá à ń sọ yìí, ó full full load of our mineral resources tí wọ́n wà ní Ṣakí ló kó láti, sorry, láti Ìsẹ́yìn tó ti gbéra, tí àwọn kan wá fún Minister of Mineral Resources Délé Aláké, tí wọ́n fún lọ́wọ́. Òun ló wá track wọn down ní Ìlọrin tó fi mú wọn gbà yẹn. Ẹ jọ, ẹnjìnà Olúmọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ rò bóyá bẹ́ẹ̀ ni ìyá mi, bàbá mi, gbogbo ayé ń wo Ṣèyí Mákindé, ojú ti wà lára ẹ̀, ojú ti wà lára ẹ̀. Gbogbo game tó ń play, àní ojú ti wà lára ẹ̀. Ẹni tí ò bá ti jẹ́ la máa sọ pé òun mọ game tó ń lọ lé Ọ̀yọ́ o. Yes, game ń lọ. Bẹ́ẹ̀ ni, game ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wo, wọ́n ti sọ àwọn èèyàn wa, wọ́n ti sọ ẹ̀mí wa di ẹ̀mí ẹ̀dìyẹ. It's Fulani, sir, not China, it's Fulani. Wọ́n ti sọ ẹ̀mí mẹ̀kúnnù, wọ́n ti sọ da ẹ̀mí ẹ̀dìyẹ. Àní wọ́n ti sọ da ẹ̀mí ẹ̀dìyẹ. Ẹ wá gbé life ìran yín, ẹ wá gbé lọ́wọ́ Fúlàní. Fúlàní wá ń ṣe wá bó ṣe wù wọ́n. Ẹ má jẹ́ ká tanra wa. Ọ̀rọ̀ President Bola Ahmed Tinubu, no, President Bola Ahmed Tinubu, bàbá ò wà fault mọ́. Ohun tó bá mú kí bàbá yẹn lè pe olórí ogun wa, Ìgbòho Òòṣà, wípé kí wọ́n ẹ pé ọmọ mi sẹ́yà ní ọmọ ẹni òní burúburú ká lè fẹ́kùn pàjẹ́, ẹni kó máa bọ̀ ńlé. Bàbá délé, wọ́n jọ sọ̀rọ̀ báwọn làwọn ṣe máa conquer ọ̀rọ̀ insecurity. Kí la tún wá ń blame bàbá yẹn fún? Kí ni kí bàbá yẹn tó wá ṣe nígbà tí bàbá yẹn sọ pé, nígbà tí bàbá yẹn wò pé òun ní ọmọ tó sọ pé òun lè mú àwọn people yìí, wípé òun lè flush wọn out? Bàbá yẹn tún wá pè wọ́n, wọ́n jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọyé. Kí ló dé? Ìbéèrè tó yẹ kí gbogbo àwa ọmọ káàrọ̀ òjìrè ti máa béèrè lọ́wọ́ wọn nìyẹn. Kí ló dé tí wọ́n tí àwa dé state tọ́wọ́n gómìnà ní rárá? Kí ló dé? This is the right time tí a gbọ́dọ̀ bí wọ́n. Yes, tí a gbọ́dọ̀ bí wọ́n, a gbọ́dọ̀ bí wọ́n, torí pé ẹ̀mí wa tí wọ́n fi ń play, tí wọ́n fi ń ka káǹtì yìí, kò tẹ́ àwa lọ́rùn. A lè lajú wa méjì kalẹ̀ torí pé kí wọ́n má bàa pa wá, ká má lè sòótọ́. A lè la ojú wa méjèèjì kalẹ̀ kí Fúlàní wá gba ilẹ̀ tiwa. No, ó dọjọ́ mi ọjọ́ ire. A lè lajú wa méjèèjì kalẹ̀ sẹ́ẹ̀ kí Fúlàní wá gba ilẹ̀ bàbá tiwa. Báwo la ṣe fẹ́ sọ fún àwọn fọ́fadà wa tá a bá dọ̀hùn? Báwo la ṣe fẹ́ sọ? Nǹkan mi. Báwo ni a ṣe fẹ́ sọ? Yes, báwo ni a ṣe fẹ́ sọ nígbà tí àwọn bàbá tiwa tí wọ́n jà, tí wọ́n gba ilẹ̀ yìí lọ́jọ́ kìíní àná, tí Fúlàní ò rí gbà mọ́ wọn lọ́wọ́? Ó wá di pé kódà ọmọ Ìgbò gan ṣe tì, wọn ò rí ṣe, nítorí pé tí ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò náà ṣì wà ń bẹ̀ o. Ẹ má gbàgbé truck tí wọ́n mú ní Èkó, truck bíi méjì tó kó uniform, tó kó ìyẹn náà, ànádá ogun míì tún nìyẹn o. Ìyẹn òun ṣe ti Fúlàní tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ lọ wo ohun tí alukoro àjọ ọlọ́pàá tí wọ́n gbé síta. Ẹ ti mọ̀ pé àwọn ará ibi náà, àwọn náà ń dá ọgbọ́n tiwọn, ṣùgbọ́n ìmọ̀ tú ìmọ̀ jọ, ìmọ̀ wọn ò ní jọ lórí ilẹ̀ káàrọ̀ òjìrè. Mo sọ ní àná, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà kí ipá ọ̀tá ilé kó má kà wá, nítorí pé ọ̀tá ilé gọgọgọgọgọgọ di the major problem tá à ń fèsì lọ́wọ́lọ́wọ́ náà. Ọ̀tá ilé ni ohun tí à ń fèsì lọ́wọ́lọ́wọ́ náà o. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ Fúlàní, àjẹ́ ń gbọ́, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ọ̀tá inú ilé, àwọn ẹni bí tí wọ́n fẹ́ ta ilẹ̀ fún Fúlàní, àwọn gangan ní the major problem. Ẹ má gbàgbé pé ní àárọ̀ mo sì tún ṣe program, ẹ jẹ́ á gbàdúrà pa àkéèsì ọ̀tá ilé. Ọ̀tá ilé ni problem wa lọ́wọ́lọ́wọ́ náà. Ọ̀tá ilé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, olóyè ìgbéra, wọ́n ń lọ Òkè Ògùn. Ẹnjìnà Ṣèyí Mákindé dẹ̀ fi play politics, wọ́n dẹ̀ declare curfew just because of Ìgbòho. Ah, ẹnjìnà Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ṣé ẹ̀yin ti gbàgbé ni wípé torí àsìkò yìí èèyàn ṣe máa nírú èèyàn bíi Adéyẹmọ Ìgbòho ṣá? Ṣùgbọ́n torí ohun tí ẹ fẹ́ jẹ́ àti ohun tí ẹ fẹ́ jẹ, ẹ sọ life and property nílẹ̀ káàrọ̀ òjíire, ẹ sọ di ohun tí ẹ fi ń play politics, tí ẹ fi ń play, tí ẹ fi exchange pẹ̀lú gold. Ọlọ́run àti gbogbo yín.
Àní kẹ́ má gbàgbé sẹ́, ẹnìkan ẹ lè ju gbogbo, ẹ lè rò bóyá ẹ ti ju gbogbo wa lọ. Bẹ́ẹ̀ ni, agbára ìjọba ló wà lé ọwọ́ yín, agbára owó níní ló wà lọ́wọ́ yín, òun ni ẹ̀ ń lò. Ẹ ju Ọlọ́run lọ, ẹ ju adániwáyé lọ. Ẹnìkan wà tó ju gbogbo wa lọ. Àní ẹ má gbàgbé ikú àwọn politician kan ní Nàìjíríà bó ṣe rí lọ́jọ́ kìíní àná tí Buhari ṣe títí ẹ̀ tó rò bóyá òun máa gbé sílẹ̀ ayé òun dà báyìí lẹ́nìí, torí ẹni tó ṣe ṣe ó wà láyé, ó wà láàyè, tí Ọlọ́run dẹ̀ máa bá mi lọ́ra ẹ̀mí Ìgbòho ṣà, tí nǹkan kan ò ní ṣe bàbá yẹn. Nǹkan kan ò ní ṣe bàbá yẹn. Bó ti wù kán gbógun tó, bó ti wù kán ta gbógun tó, orí ara wọn ni wọ́n á máa fi gbé gbogbo ẹrù tán bá ti dì kalẹ̀, nítorí pé bí ìgbà àríkí ṣẹ́gi bá ṣẹ́gi inú gbókọ́, orí ara wọn ni wọ́n fi máa ń dì. Gbogbo ẹrù ìkà tí ẹ bá ti dìlẹ̀, orí ara yín lẹ̀ máa fi gbé. Ṣùgbọ́n mo wá kẹ́ ẹ rántí lẹ́ẹ̀kan sí o, ẹ bá mi share ètò iṣẹ́, ẹ jẹ́ kó kàn wọ́n lára, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Wọ́n yé fi ẹ̀mí wa play politics. Ẹ tẹ́ kó lọ kàn wọ́n lára. Ẹ share, ẹ share, ẹ share. Ọwọ́ tí ẹ fi ń tẹ́ o, ẹ ní fi gbọ́mọ sí. Àmì àṣẹ ìmọ̀ rẹ̀. Ẹ má gbàgbé adẹ́dà, adẹ́dà tó já gbogbo wa sílẹ̀ ayé, ó jù yín lọ, àwa ò jù yín lọ. Ẹ̀yin ti rí àwa báyìí bẹ́ẹ̀ ni pé àwọn tí ẹni tí ẹ lè máa fi remote tẹ́ ẹ máa fi control gbélé la ṣe máa lọ. Ṣùgbọ́n adẹ́dà aṣẹ̀dá ó jù yín lọ. Ẹ jẹ́ ká wá rántí pé ẹni tó wá jù wá lọ yẹn, tó bá máa bí yín wẹ́rẹ́ báyìí, bẹ́ẹ̀ ni, wẹ́rẹ́ báyìí ni, á wá dàbí fíìmù. Mo kí gbogbo wa pé a kú weekend. Weekend tí a bẹ̀rẹ̀ lẹ́nu kò ní weekend wa o. A ní rògbé sọnù bí òṣèlú ọmọ. Ilẹ̀ káàrọ̀ òjire kò ní bàjẹ́. Gbogbo ọ̀tá, gbogbo ọ̀tá amọ́niṣe ní ọ̀tá ilé, ọ̀tá òde, ọba mi Èdùmàrè, ọba mi Èdùmàrè á bá mi ṣẹ́gun. Á ṣẹ́gun, àwa la máa ṣẹ́gun. A máa ṣẹ́gun ọ̀tá, a máa ṣẹ́gun ọ̀tá òde, ọ̀tá ilé, ọ̀tá òde, a máa ṣẹ́gun gbogbo yín wọlé. Bẹ́ẹ̀ ni, a máa ṣẹ́gun yín bí ẹ fẹ́ bí ẹ fẹ́ tí Ọlọ́run láṣẹ lórí ilẹ̀ káàrọ̀ òjire.
Làwọn people surround.
Tí Ọlọ́run láṣẹ bí ẹ fẹ́ bí ẹ kọ̀.
Wàláì, wọn ò ní mọ̀.
Mo ní tí Ọlọ́run láṣẹ bí ẹ fẹ́ bí ẹ kọ̀, tí Ọlọ́run láṣẹ bí ẹ fẹ́ bí ẹ kọ̀, tí Ọlọ́run láṣẹ.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ọmọ Adéyẹmọ rí wọn mú. Wọ́n mú àwọn kidnapper ṣé kí Boko Haram lèmi bá tiẹ̀ pé wọ́n Three one lórúkọ wọn, Boko Haram kidnapper terrorist.
Ẹ̀yin alágbára ayé, agbára yóò kọjá yín lọ sọ. Mo ní bí ẹ fẹ́ bí ẹ kọ̀, tí Ọlọ́run láṣẹ. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, tí Ọlọ́run láṣẹ.
Ọmọ Adéyẹmọ mú wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn lọ́wọ́.
Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, tí Ọlọ́run láṣẹ.
Ẹ bá ń ṣí ẹ̀.
Àwọn onílẹ̀ wọ́n lè ti bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn lọ́wọ́ báyìí ní Májàsọ́lá mú wọn.
Àwọn onílẹ̀ ti bẹ̀rẹ̀. Mo kí gbogbo wa. Àwọn ológun sọnù bí òṣèlú ọmọ okùn ní kó wa lọ. Káàrọ̀ òjire.
Ọwọ́ tẹ̀ wọ́n lójú pálí.
Ọjọ́ àwa la máa gbà kọ́ wa padà.
Bí Ọlọ́run ṣe máa ṣe nìyẹn tí wọ́n máa rí gbogbo wọn mú one by one.
Torí pé Bí a ṣe fẹ́ reclaim padà ní ohun tó Ẹ má jẹ́ ká tàn Yes, wọ́n ti gba ilẹ̀ káàrọ̀ òjire.
Lẹ́ni eléni báyìí sì àwọn aráabí ti ṣọṣẹ́ ní express Ìjẹ̀bú Òde. Wọ́n block gbogbo títì ni wọ́n kidnap àwọn èèyàn lọ ní rẹ́kẹrẹ́kẹ́.
Politician ṣe trust.
Àwọn people yóò send àwọn èèyàn ṣé rí gbogbo ẹ̀yin tẹ wà nídìí iṣẹ́ ibi táwọn aráabí ṣe fún wa ní ìlú Nàìjíríà.
Now, bí ẹ fẹ́, bí ẹ kọ̀, Fúlàní ti gba ilẹ̀ káàrọ̀ Kì í ṣe pé wọ́n ṣẹ̀fẹ̀ gbà, wọ́n ti gbà. Nítorí pé tí wọn ò bá ti gbà, gómìnà ò ní máa defend Fúlàní.
Gbogbo yín pátápátá tí ò ní púpọ̀ báyìí làṣírí yín máa tú.
Wọ́n ti gbà. Wọ́n ti gbà.
Ẹ gbọ́ mi?
Báwo la ṣe fẹ́ gbà padà?
Gbogbo yín pátápátá làṣírí yín máa tú. Ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá, ká tó máa tẹ̀síwájú jìnnà, ẹ jẹ́ kọ́kọ́ fún wa ní fídíò àwọn Boko Haram terrorist 3-1 tọ́mọ Adéyẹmọ mú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ammunition lọ́wọ́.
Kún bàbá yẹn lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Kó túbọ̀ bá rú bàbá yẹn ní agbára kún agbára.
Because olórí burúkú ọmọ kan kó tó ń pè Portable ó bọ́ síta, ó ní ṣé Sunday Igboho jábọ̀ tẹ́kù àbí ṣé Sunday Igboho jẹ́ ọlọ́pàá?
Agbára tí apá ọ̀tá òfin ní ká, agbára tí tí ìmọ̀ níbi òfin ní ká, agbára tí ọ̀tá ilé òfin ní ká, tí ọ̀tá òde òfin ní ká. Ẹ máa bá wa máa ṣe àdúrà.
Ṣé ọlọ́pàá tó ti gbàbọ̀dè?
Àwọn alábà akọ́wọ́rìn wọn.
Ṣé àwọn ọlọ́pàá tó ti gbàbọ̀dè?
Ẹ máa bá wa máa ṣàdúrà fún wọn.
Ṣé àwọn ọlọ́pàá tí wọ́n wúlò fún wa mọ́ nílẹ̀ Yorùbá?
Kí wọ́n ṣe àṣeyọrí.
Ẹ jẹ́ bàbá mi ṣí ẹ̀ṣọ́ ìkófẹ́ Elédùmarè bẹ̀yìn.
Nígbà yẹn ni ìdùnnú tiwa. Ibẹ̀ ni ayọ̀ tiwa wà.
Ṣé yí lásìkò yìí, a gbọ́dọ̀ máa gbé update yẹn wá because tá a bá ní pé ká máa dákẹ́, ká máa dákẹ́, ẹ mọ ọ̀rọ̀ àwọn ìjọba Nàìjíríà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tọ́jọ́ ń ṣiṣẹ́ yìí, wọ́n máa padà máa rope àwọn èèyàn ní.
Mo kí wa weekend lẹ́ẹ̀kan sí. Àní Dubai ti dédé àkókò yìí. Ọlọ́run bá tún fún wa lókun ká tún máa fún yín ní another information. Bí ẹ bá ṣe máa ń sọ fún bring the world closer to us. Any information orí Koiki Media yẹn ti máa gbọ́. Any message, any news orí Koiki Media. Ẹ lọ kẹ́ lọ bá wa follow gbogbo wọn social media handle wa látòrí YouTube, Koiki Media, Twitter, Facebook, gbogbo Instagram, ẹ máa bá wa.
Ó better ká tètè máa ju gbogbo ẹ̀ sórí agbágbé kí gbogbo ayé máa rí bó ṣe ń lọ, kọ́ máa mọ bó ṣe ń ṣẹlẹ̀. Eléyìí ò sí wípé Sunday Igboho fẹ́ ba Nàìjíríà jẹ́.
Koiki Media, bring the world closer to us.
À ń gbọ́ nípa ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀. Ire o.
Ẹ̀yin èèyàn, afẹ́fẹ́ Ṣèyí ń fẹ́ o, àti rí fún rẹ̀ dìyẹ o, kò wá gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ah! Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé, Fáyọ̀ṣe bọ́ta, ó ní gbogbo kidnapping tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, ó ní Ṣèyí Mákindé mọ̀ pa. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí kinní yẹn sì spread dáadáa ná kí tó wá gbẹ́nu sí i. Ẹ̀yà ẹ jọ̀wọ́, minute, wọ́n fẹ́ rajà, ẹ má bínú. Àwọn ìyá mi alálùbáríkà tó wá láti UK ló fẹ́ wá rajà. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà bí o ṣe kò gbà. Màmá mi alálùbáríkà yìí sìn kọ́ ló ń jẹ́ rí wọn pẹ́. Wọ́n ti rajà lọ́wọ́ mi rí tí mo ti bá wọn send ẹ̀ sí UK láìmọye ìgbà. Wọ́n tún wá wá sí Canada wá ṣe nǹkan, wọ́n tún fẹ́ wá rajà.
Ẹ wá patronize mi, ọjà mi ò wọ́n. Èyí tí bá ṣe, ẹ dáríjì mi. Tí bá ti ṣẹ̀yìn rí, bóyá bí mo ṣe máa ń ṣe program tí máa ń ranjú, tí máa ń ranmú, ẹ dáríjì mi. Ẹ wá bára ohun tí mò ń tà, ẹ ní dọ̀tá jẹ́ láyé yín. Ọjà mi wà òkè. Ẹ̀yin tí bá ti ṣẹ̀rí, bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ṣẹ̀yìn o, bóyá sì mo ṣẹ̀yìn o, bóyá gbà mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà ni o, bóyá gbà tó dárí méjì, ẹ dáríjì mí. Ẹ fi ṣe pọ́mọdé ìmòrí jẹ kó má ra lọ́wọ́. Èmi mọ̀ pé mi ò ṣe anybody, mi ì bẹ́ anybody jà. To be sincere, mo máa ń make sure wípé gbogbo àwọn tó ń bá mi rajà, ẹ̀bẹ̀ ẹ̀rín ni màá fi bá wọn ṣe. But a lè sọ tí n bá ṣẹ̀yìn, ẹ dáríjì mí. Àwọn ọmọ yín náà wọn ò ní kọsẹ̀. Ẹ wá bára ohun tí mò ń ta torí bó ṣe wà ń bí ẹ. Ọjà tuntun ti dé báyìí sí, k'Ẹlẹ́dùmarè tún ṣàánú. Ṣé gbogbo àwọn cream wa yìí sí, ẹ pé gbogbo ibà yìí ti fà, ẹ pé ó ti fà dáadáa. Ẹ tẹ́ bá tún máa padà rí báyìí, á tún ti kún gidi because ọjà tún ti dé. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ojú òde tí yìí o. Gbogbo lówó Lady K Africa. Bójá àwọn fìlà náà, ẹ rí àwọn fìlà wa báyìí. Mo sọ fún yín pé àsìkò summer, ẹ lè lo àwọn fìlà wọ̀nyí. Àsìkò winter, ẹ lè lò wọ́n. Ẹ wo bó ṣe dúró re létí mi, ẹ wo bó ṣe dúró re lórí. Ẹ lè lò lé orí native, ẹ lè lò sórí English. Kò sí ohun tí ò lọ fún, kò sí. Ojú yìí máa ṣe kí ló máa ṣe rekete ń bẹ̀ ni. Sẹ́wọ́n bá mi ra ohun tí mò ń ta? Gbogbo lówó Lady K Africa Store. Bójú àwọn cream tube lẹ bá fẹ́, mo láwọn tube lóríṣiríṣi tó máa pe skin yín jáde, tí skin yín máa mú yes. Tó bá dé jẹ́ àwọn oil ni tẹ bá fẹ́ kí recommend oil fún yín, mo ní àwọn oil kan bí báyìí. Tẹ bá gbọ́ pé ó kọjá bẹ́ẹ̀, wàhálà wo làwọn oil yẹn. Ẹ máa lò morning and night, morning and night, morning and night. Kẹ wá wo skin yín bó ṣe máa rí. Tí skin yẹn bá ti wá tọ̀ntàn, ẹ lè sọ di ẹ̀kan lójúmọ́. Ẹ máa lò morning and night. Bí mi ṣe máa ń ṣe nìyẹn. Tí bá ti lo cream lọ, tí mo rí pé colour mi yẹn ti ṣe yìí, máa yà stop ẹ̀, máa yà fà á bọ̀. Mi gbọ́dọ̀ máa gbé lọ bẹ́ẹ̀. Mo máa di sóyòyò tán, màá tún rọra change, màá tún stop. Mo lè má para ọ̀sẹ̀ 2 kí n tún fi pe skin yẹn padà bọ̀ wálé. So ẹ̀yin tẹ́ bá need àwọn cream tó dáa, ẹ pè mí. Bó jẹ́ face cream ni, ẹ wò, face cream mi ti tán. Èmi ni mo ti jù sínú handbag mi yìí. Òun ni. This is my face cream. This is the one I'm using now. Ó ti tán, mo tún ti mú mi nìyẹn, mo mú nǹkan mi lọ lé nìyẹn. So ẹ̀yin tẹ́ bá need àwọn correct correct cream, ẹ pè mí. Ìbá jẹ́ face cream, ìbá jẹ́ body cream, ìbá dẹ̀ jẹ́ oil, ìbá jẹ́ body scrub tẹ́ máa fi scrub body yín, mo ní gbogbo ẹ̀ ló wà níbí. So Boko Haram ò ṣeré o, wọn ò rọ́gùn ṣẹ́ o. Ìjọba ò dẹ̀ rí ti yín rò. Ẹ̀yin ní kẹjà fúnra yín, kẹdùn láìfò yín. Ẹ má jẹ́ kí Boko Haram kọ́kọ́ yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bú ọmọ Adéyẹmọ, irú Portable yẹn kọ́ tiẹ̀ kidnap ẹ̀. Wàhálà ìbá bá kidnap Portable ẹ̀, Nàìjíríà ò ní sinmi. Ẹ gbọ́, kílìṣì wà o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kílìṣì, this is our kílìṣì and it's about to finish, it's about to finish too. So anything tẹ́ bá fẹ́, máa bọ̀ wá sí Lady K African Store. Iṣu wà, ọ̀gẹ̀dẹ̀ wà, búrẹ́dì wà, ẹja, ẹran, ẹran ògúnfe, gbogbo ẹ̀ ló wà. Edé lílọ̀, àwọn ẹ̀fọ́ úgú, dry ugu ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí scent leaf gbígbẹ, gbogbo ẹ̀ ló wà. Òsíta, ẹ̀fọ́ àwọn yíbò lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní, dry dry one ẹ̀. Sẹ́ni tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available bí báyìí. Ojú òní tí yìí mi ní wáyé tì. Èwo la tún fẹ́ polówó? Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà náà ni, gbogbo ẹ̀ ló wà available. Boko Haram ò ní kó wa lọ o. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment, kẹ́dẹ̀ bá mi share, kẹ́dẹ̀ bá mi share. Ẹ̀yin tẹ́ bá need àwọn wig, àwọn wig wa tuntun ti dé, wig tuntun ti dé. Ẹ̀yin tẹ́ bá need àwọn attachment tó máa ń dàbí irun gangan, tó máa fi ń ṣe kínkìn yẹn, tó máa fi ń ṣe braid, gbogbo ẹ̀ ló ti dé báyìí. Ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀ pátápátá ló ti dé. Àwọn set of jewelries tún dé. Bóyá tí bá ti unbox àwọn ọjà wa tó dé, màá ṣe fídíò, I will post it. We have a lot of ọjà tó dé, a lot. So màá ṣe fídíò, màá post ẹ̀. Ẹ lè mọ̀ wípé kì í ṣe wípé ọjà kan tó pẹ́ ní store. New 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 ọjà ni, kò ń dilẹ̀ rárá. Èlùbọ́ gẹ̀dẹ̀ wa ti fẹ́ tán. So bó ṣe jẹ́ nìyẹn.
Ojú òní tí mi ní wáyé tì. Rice ọ̀fadà wa kò lókùúta, ó dẹ̀ dùn. My ọ̀fadà rice, àwọn tó ń bá mi rà náà mọ̀. Rice ọ̀fadà mi ò lókùúta, ẹ̀wà mi ò ní kòkòrò, mi ò ń tẹ̀wà oníkòkòrò. Kẹ́ ra ẹ̀wà lọ́wọ́ mi, kẹ́ lọ gbé sílé ọdún kan, ọdún 2, mo assure yín pé kò ní ní kòkòrò, because mo ti fi ata gbígbẹ, mo ti fi preserve ẹ̀, not chemical. Èmi ò fi chemical sí anything. Oúnjẹ tí mò ń tà, ẹ lè feel chemical kankan níbẹ̀, because èmi máa ń like natural something fún àǹfààní àgọ́ ara wa. Ẹ̀mí ló ṣe pàtàkì jù. So gba àwọn chemical chemical, ó máa ń damage so many things nínú àgọ́ ara. That is why I don't like too much. I don't even like, not too much, I don't like it at all ni. So èyí tẹ́ bá need àwọn nǹkan tó wà òkè, àwọn oúnjẹ, oyin, ẹ̀ ginger wa náà ti dé, ginger wa ti dé. So tó bá ti kó wọlé dé sí, ó ti wà lọ́nà tí ń gbé bọ̀ wá. Tó bá ti gbé wọlé dé, màá display. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra ginger herbs tí mo ló ti tán, it's back in store. So anything tẹ́ bá ti fẹ́, ẹ contact mi. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ ṣeun gan, ire o.